Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Tímótì kejì, orí kẹta. Bàbá, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. Mo sì gbàdúrà pé ìkọ̀ọ̀kan wa máa tọ̀ pẹ̀lú ọkàn tútù ní àṣálẹ́ yìí, mímọ̀ wípé àwa nílò gbogbo rẹ̀, pé ó kàn wá fún wa. Mo sì gbàdúrà pé ọ̀rọ̀ rẹ yóò tún ọkàn wa ṣe, yóò sì yí ayé wa padà ní orúkọ Jésù. Àmín. Kí ẹ mọ eléyìí pé àkókò ìṣòro ní ọjọ́ ìkẹyìn yóò jẹ́ àwọn ọjọ́ tó le gidigidi, tó máa ṣòro láti faradà, tó sì máa le láti kápá. Nítorí àwọn ènìyàn yóò wà tí ó jẹ́ pé ara wọn àti owó nìkan ni wọn yóò fẹ́ràn. Báyìí mo fẹ́ sọ pé a kàn ń sọ̀rọ̀ nípa ayé òde òní ni, àti pé a sọ̀rọ̀ rárá nípa ìjọ tàbí àwọn onígbàgbọ́, ṣùgbọ́n mo rò pé a mọ̀ pé àwọn ahun díẹ̀ ṣì wà, àwọn onígbàgbọ́ onímọ̀tara ẹni nìkan sì wà káàkiri. Àmín. Mo mọ̀ pé kì í ṣe ẹ̀yin. Ó yé mi dáadáa pé kì í ṣe ẹ̀yin, ṣùgbọ́n a kàn fẹ́ gbàdúrà fún àwọn ahun onímọ̀tara ẹni nìkan. Kìrìsìtẹ́nì tí wọ́n sì ní láti ní ìṣípayá nípa kíkú sí ẹran ara àti gbígbé fún Ọlọ́run. Owó nìkan ni wọn ó fẹ́ràn, ìfẹ́kúfẹ̀ẹ́ tí wọ́n ní sí ọrọ̀ ló ń gbé wọn nínú. Wọn yóò jẹ́ oníhàlẹ̀, onígbéraga àti onísọkúsọ. Wọn yóò máa ṣe àfojúdi sí àwọn òbí wọn. Wọn yóò jẹ́ aláìmoore, aláìbọ̀wọ̀ fún Ọlọ́run. Onínú burúkú, akọ̀mágbẹ̀bẹ̀, abanijẹ́ ni wọn yóò jẹ́. Ṣé ẹ mọ nǹkan tí ìyẹn túmọ̀ sí? Nígbà tí àwọn ènìyàn bá burú, wọ́n lè wo àwọn àìní wọn kí ó dẹ̀ má ṣe wọ́n rárá, bí ẹni pé àwọn ló yẹ kí wọ́n gbìyànjú láti wá nǹkan ṣe nípa rẹ̀. Ẹlòmíràn ló yẹ kó máa sábà máa ṣe nǹkan kan, ṣùgbọ́n lọ́nà kan tàbí òmíràn kì í jẹ́ àwọn rárá. Onínú burúkú, akọ̀mágbẹ̀bẹ̀, abanijẹ́, àwọn tí kò lè kó ara wọn níjàánu, òǹrorò, àwọn tí kò fẹ́ ohun rere, ọ̀dàlẹ̀, jàǹdùkú, àwọn tí ó jọ ara wọn lójú púpọ̀, àwọn tí wọ́n fẹ́ràn fàájì. Báyìí Ọlọ́run ṣe eléyìí máa parí ní ẹsẹ̀ méjì sí i. Torí mo lè bá yín kọ pé eléyìí ò kì í ṣe ọ̀nà tó dára láti bẹ̀rẹ̀ ìpàgọ́ kankan. Àwọn tí kò fẹ́ ohun rere, ọ̀dàlẹ̀, jàǹdùkú, àwọn tí ó jọ ara wọn lójú púpọ̀, àwọn tí wọ́n fẹ́ràn fàájì dípò kí wọ́n fẹ́ràn Ọlọ́run. Ní òde ara wọn dàbí olùfọkànsìn tòótọ́, ṣùgbọ́n wọn kò mọ̀, wọ́n sì kọ̀ agbára ti ẹ̀sìn tòótọ́. Báyẹn jẹ́ ká dúró níbẹ̀ yẹn. Ní òde ara wọn dàbí olùfọkànsìn, ṣùgbọ́n wọn kò mọ agbára ẹ̀sìn tòótọ́. Kí gangan ni agbára ìwàásù ìyìnrere tòótọ́? Òun ni ìwàásù ìfẹ́. Òun ni nǹkan ẹyọ kan tí Jésù sọ pé màá fún yín gẹ́gẹ́ bí òfin tuntun. Òfin tuntun kan. Ẹ fẹ́ràn ara yín gẹ́gẹ́ bí èmi ṣe fẹ́ràn yín. Nípa eléyìí ni gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ẹ̀yin ni ọmọ lẹ́yìn mi. Ṣé màá máa ń sábà rò pé a nílò kẹ́nìkan fẹ́ràn wa, ṣùgbọ́n lóòótọ́ ohun tí a nílò ni ẹnìkan láti fẹ́ràn. Gbogbo wa la dẹ̀ lè rí ìyẹn. Kò sẹ́nì kankan ní gbogbo àgbáyé tí kò lè rí ẹnìkan láti fẹ́ràn. Nítorí gbogbo àgbáyé ló ń wá ẹni tó máa fẹ́ràn wọn. Báyìí, ẹ̀ ń wò mí bí ẹni wípé bíi àkókò mọbi tó ń bọ̀rọ̀ ẹ̀ lọ, torí náà jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Mo kọ ìwé kan lọ́dún 2 tàbí 3 sẹ́yìn, mi ò rántí orúkọ ẹ̀ mọ́, mo pè ní The Love Revolution. Àti pé èyí ni ìwé tí mo kọ tí kò tà jù rárá. Àní títà rẹ̀ ti ní lójú jọjọ. Kò dáa rárá. Iye tí a sì tà jù ní ìpàgọ́ kankan ní 52 wọ́n sọ fún mi lálẹ́ yìí. Torí náà nígbà tẹ́ bá ní iṣẹ́ mọ̀, àwọn èèyàn ẹgbẹ̀rún 7, 8, 9, 10 nínú ilé ìyẹn ò kàn wúni lórí rárá o, kò wúni lórí. Ẹni ẹ ìyẹn ní láti jẹ́ ìwé tí kò dáa rárá, kí ló tó wá sọ fún mi nípa rẹ̀? Ṣé ẹ rí i? Torí kì í ṣe pé kò dáa ni kò ṣe ta o. Kò tà nítorí wípé nítòótọ́ àwọn ènìyàn ò rò pé eléyìí jẹ́ ìwàásù tó ṣe pàtàkì rárá.
Àbí wọ́n rò pé àwọn ti mọ gbogbo nǹkan nípa ìfẹ́. Ṣùgbọ́n lóòótọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo onígbàgbọ́ tí gbogbo àwọn tí wọ́n pe ara wọn ní ọmọlẹ́yìn Kristi bá jáde síta níbikíbi tí wọ́n wà ní gbogbo àgbáyé láti rìn nínú ìfẹ́. Màá tẹ̀síwájú láti sọ pé púpọ̀ nínú gbogbo àgbáyé ló ti máa rí ìgbàlà báyìí o. A dẹ̀ ní ní ìkankan nínú àwọn ìbàjẹ́ tó wà nínú àwùjọ tí a ní lónìí. Àwọn púpọ̀ lónìí ló dẹ̀ wù láti mọ ọ̀nà àbáyọ kúrò nínú wàhálà tó wà ní ilé ayé lónìí. Láti ojú ti ẹ̀mí, mo gbàgbọ́ pé ọ̀nà àbáyọ sí wàhálà tí a ní lónìí ni jíjáde lóòótọ́ sí inú àwùjọ ká dẹ̀ jẹ́ aṣojú Kristi. Kì í ṣe wípé kí a kàn ní àwọn ẹ̀sìn gbígbẹ tó ti kú kan, ṣùgbọ́n ká ní ìwà Ọlọ́run gidi kó dàgbàsókè nínú ayé wa, rírìn nínú èso ti ẹ̀mí. Tí Bíbélì sọ wípé kò sí òfin kankan tó lè lòdì sí èso ti ẹ̀mí. Ṣé rí nígbà tí a bá ń rìn nínú ìfẹ́, kò ṣeé ṣe rárá kí àwọn ènìyàn rí nǹkan tí kò dára kankan pẹ̀lú yín. Wọ́n lè gbìyànjú fún ìgbà díẹ̀, ṣùgbọ́n ìfẹ́ máa yọ́ ọkàn tó le jù, tó sì burú jù. Ṣùgbọ́n ó ní láti jẹ́ ìfẹ́ tòótọ́. Torí náà mo ń pe ẹ̀kọ́ alẹ́ yìí ní kí ni ìfẹ́ tòótọ́? Ṣé máa ní àwọn ìwé ìròyìn ti ìfẹ́ tòótọ́, ìbálòpọ̀ tòótọ́? Torí ẹ̀ mo wò pé tí ìfẹ́ tòótọ́ bá wà nígbà náà, ìfẹ́ irọ́ náà ní láti wà nìyẹn. Tí ìbálòpọ̀ tòótọ́ bá sì wà, ìbálòpọ̀ irọ́ náà ní láti wà nìyẹn. Torí náà, irú ìfẹ́ tí kò dára rárá nírú eléyìí tí a máa ń sọ̀rọ̀ nípa, tí kò ní ìṣesí kankan pẹ̀lú rẹ̀ rárá. Ìtàkùrọ̀sọ lásán kan ló jẹ́, ìwàásù lásán ló jẹ́. Ṣùgbọ́n tí ó bá kan ká fi ṣe iṣẹ́ gidi nínú ìgbésí ayé ojoojúmọ́ wa, nígbà náà la máa kẹ̀yìn sí ìyẹn. Torí ẹ̀ ṣe mọ nǹkan, mo kàn bínú sí èṣù ni. Mo dẹ̀ máa torí ẹ̀ wàásù nípa ìfẹ́ di ìgbà tí ó fi máa sú àwọn èèyàn láti máa gbọ́ mi tí mò ń wàásù nípa rẹ̀, tí wọ́n sì máa fi hùwà. Torí ṣe mọ̀, ó ṣe ní láàánú jọjọ bí a ṣe máa ń sọ̀rọ̀ nípa ìfẹ́ nínú ilé ìjọsìn tó. Àti lóòótọ́ bí ó ṣe kéré sí tó tá à ń ṣe gangan. Àníṣe mọ̀, a lè péjọpọ̀ nílé ìjọsìn ká dì mọ́ra wa ká sì sọ pé mo nífẹ̀ẹ́ rẹ pẹ̀lú ìfẹ́ Olúwa o. Mò ń sọ fún arábìnrin, mo kàn nífẹ̀ẹ́ rẹ dójú ikú ni. Mo dàbí dákun má nífẹ̀ẹ́ mi dójú ikú, mò ń gbìyànjú láti wà láàyè, ó ṣeun. Mò ń sọ fún arábìnrin, mo kàn nífẹ̀ẹ́ rẹ dójú ikú ni o. A kàn máa ń sọ àwọn ọ̀rọ̀ rírùn kọ̀ọ̀kan ṣá. Ibo ló wà nígbà tí mo nílò ẹni tó máa bá mi wo àwọn ọmọ mi? Ibo ló wà nígbà tí mo nílò ẹni tó máa bá mi kó ẹrù? Níbo ni ìwọ wà nígbà tí ẹnìkan fẹ́ bà mí ní orúkọ jẹ́ tí ó dẹ̀ yẹ kó o sọ̀rọ̀ láti jẹ́rìí mi, kó o sọ pé rárá, irọ́ ló ń pa pẹ̀lú ìyẹn o? Àbà, inú mi dùn wípé o nífẹ̀ẹ́ mi pẹ̀lú ìfẹ́ Olúwa, ṣùgbọ́n ohunkóhun tí yẹn bá jẹ́ ṣẹ mọ̀. Àní tí a bá fẹ́ràn ara wa ní tòótọ́ pẹ̀lú ìfẹ́ Olúwa, irú ìfẹ́ tí Jésù nífẹ̀ẹ́ pẹ̀lú. Há, orí mi o. Àní tí ìjọ mímọ́ bá nífẹ̀ẹ́ tó yẹn, ẹ ní lè kó gbogbo àwọn èèyàn wọlé o. Mo dẹ̀ rí wípé mo ti rí, ó dẹ̀ ti yé mi wípé ọ̀nà kan ṣoṣo tí mo fi lè rìn nínú ìfẹ́ ni kí n mọ̀ọ́mọ̀ ṣe. Mi ò lè dúró kó wù mí láti ṣe, mi ò lè dúró láti fẹ́ ṣe, mi ò lè dúró láti rò bóyá ó dáa. Kí n dẹ̀ kẹ́kọ̀ọ́, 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 kẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Kí n gbé e síwájú mi ní gbogbo ìgbà. Nítorí pé ẹran ara wa kò mọ̀jú ahun àti ìmọ̀tara ẹni nìkan lọ. A dẹ̀ ní láti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú ìmọ̀tara ẹni nìkan. Ká dẹ̀ sọ pé mi ò ní gbé ìgbésí ayé níbi tí ó ti jẹ́ wípé èmi nìkan ni mo wà nínú rẹ̀. Bíbélì sọ wípé ìfẹ́ ni ohun tí ó dára jù lọ tí a lè ṣe. Ẹ jẹ́ ká wo Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 31. Báyìí ẹ wò ó, mo mọ̀ pé púpọ̀ yín ló wá lálẹ́ yìí tí wọ́n ń lérò wípé mo máa yanjú ìṣòro wọn. Ẹ bẹ́ẹ̀ ni. Eléyìí ni ọ̀nà àbáyọ fún gbogbo àwọn ìṣòro wa. Torí pé nǹkan tó máa ṣẹlẹ̀ rèé, ẹ jẹ́ kí nǹkan sọ àṣírí Ọlọ́run tó máa ń fi yanjú ìṣòro fún yín. Ẹ ní ìṣòro, ẹ lè ran ara yín lọ́wọ́. Síbẹ̀síbẹ̀ ẹ lè ran ara yín lọ́wọ́ bákan náà. Ọlọ́run máa ràn yín lọ́wọ́ láti ran ẹlòmíràn lọ́wọ́. Báyìí, nígbà tí ẹ bá ran ẹlòmíràn lọ́wọ́, ẹ ń gbé èso kan nì. Báyìí, Ọlọ́run lè mú ìkórè wá sínú ayé yín. Ó máa ń dánú bí mi gan tẹ́lẹ̀ pé mi ò lè ran ara mi lọ́wọ́, ṣùgbọ́n mo lè ran ẹlòmíràn lọ́wọ́. Nígbà náà ni mo wá pàpà rí.
Ohun tí Ọlọ́run fẹ́ kí a ṣe nìyẹn. A ò pè wá láti nawọ́ sínú, a pè wá láti nawọ́ síta ni. Kò yẹ ká nawọ́ sínú láti tún ara wa ṣe tàbí ká nawọ́ sínú láti bùkún ara wa. Kí ló yẹ ká ṣe? Ká gbàgbé ara wa ni. Ká gbé ojú kúrò lórí ara wa. Ẹ gbé ara yín kúrò lọ́kàn yín. Kẹ́ ẹ sì gbé gbogbo ọjọ́ ayé yín láti mú inú ẹlòmíràn dùn. Bẹ̀rẹ̀ láti inú ilé yín. Àà, ẹ bẹ̀rẹ̀ láti ilé yín. Hallelujah o. Ṣé mọ̀ tí mo bá mu gbogbo omi mi tí mo dẹ̀ sọ wípé ǹjẹ́ ẹnìkan lè fún mi ní omi mu? Àní bí 500 àwọn ènìyàn ló máa sá lọ sídìí ìsun omi láti bù wá fún mi. Ẹ máa rò pé ìyẹn jẹ́ nǹkan tó dára jùlọ ni àbí? Mo bu omi fún Joyce. Ṣùgbọ́n tí ọkọ yín bá ní kí ẹ bu omi fún òun nínú ilé, ṣé ẹrú ẹ̀ ni o pè mí ní? Jọ́ lọ bu omi fún rẹ jọ̀ọ́. Kí ló dé tó ṣe jẹ́ pé ó wù wá láti ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́? Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, mi ò sọ̀rọ̀ nípa nǹkan kan fún yín tí Ọlọ́run ò tí kọ́kọ́ jẹ́ kí n jẹ́ ń bẹ̀. Àní mi ò kàn lọ ra àwọn ìwé ìwàásù láti rí àwọn ìwàásù mi, mo ti ní láti gbé bí eléyìí ni. Mi ò dẹ̀ kí ń wàásù nǹkan kan tí mi ò tí gbé fúnra mi, tí mi ò dẹ̀ mọ̀ dájú wípé ó ń ṣiṣẹ́. Mo dẹ̀ ń sọ fún yín tí ẹ bá fẹ́ ní ìdùnnú, ẹ gbàgbé nípa ara yín kẹ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé láti mú inú ẹlòmíràn dùn. Àmín. Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 31, ẹ máa fi ìtara lépa àwọn ẹ̀bùn tí ó ga jùlọ, ìyẹn àwọn ẹ̀bùn tó ga jùlọ àti oore ọ̀fẹ́ tó dára jù. Ṣùgbọ́n wọn ò fi ọ̀nà kan tí ó dára jùlọ hàn yín, eléyìí tí ó dára jùlọ tí ó sì ga ju gbogbo wọn lọ, ìyẹn sì ni ìfẹ́. A lè rí nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 24, jẹ́ ká lọ síbẹ̀. Mélòó nínú yín ló rò pé ẹ nílò eléyìí? Ẹ dẹ̀ ti ronú gbogbo àwọn tí ó wù yín kí wọ́n wà níbí lónìí tí wọn ò sí níbí. Ó wù mí pé kí ọkọ mi wà níbí pẹ̀lú mi lálẹ́ yìí o. Ó nílò láti gbọ́ ìwàásù yìí. Àbà, mélòó yín ló ti ronú ẹnìkan tó wù yín pé kí wọ́n wà níbí lálẹ́ yìí? Ṣé ẹ rí i? Ẹ ṣe mọ̀ nǹkan wù èmi náà pé kí wọ́n wà níbí, ṣùgbọ́n nǹkan náà rèé, ẹ̀yin wà níbí. Èmi náà sì wà níbí. Torí náà a gbọ́dọ̀ nílò rẹ̀. Mátíù orí 5 ẹsẹ̀ 84 dé 47. Ṣùgbọ́n èmi wá ń sọ fún yín pé ẹ fẹ́ràn àwọn ọ̀tá yín. Ẹ máa gbàdúrà fún àwọn tí ó ń ṣe inúnibíni yín. Nípa ṣíṣe bẹ́ẹ̀ ẹ ti di ọmọ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Kí ló dé tí Ọlọ́run ṣe máa ní kí a ṣe ìyẹn? Láti fi hàn àwọn ènìyàn wípé a ò rí bí gbogbo àwọn ẹlòmíràn, ṣùgbọ́n a ní nǹkan tó ń ṣiṣẹ́ nínú wa tó ń ràn wá lọ́wọ́ láti ṣe àwọn nǹkan tó ju nǹkan tí a lè fojú rí lọ. Nítorí a máa mú kí òòrùn rẹ̀ ràn sórí àwọn ènìyàn burúkú àti àwọn ènìyàn rere. A sì máa rọ òjò sórí àwọn olódodo àti sórí àwọn aláìṣòdodo. Mo nífẹ̀ẹ́ eléyìí. Nítorí bí ẹ bá fẹ́ràn àwọn tí ó fẹ́ràn yín, èrè wo ni ó wà níbẹ̀? Mo ṣe bí àwọn agbowó òde náà máa ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá ń kí àwọn arákùnrin yín nìkan, kí ni ẹ ṣe ju àwọn ẹlòmíràn lọ? Mo ṣe bí àwọn abọ̀rìṣà tí wọn ò mọ Ọlọ́run náà ń ṣe bẹ́ẹ̀. Torí náà ìbéèrè mi lálẹ́ yìí rèé. Ṣé a lè ṣe, ṣé a ti ṣe tán láti tiẹ̀ sọ fún Ọlọ́run kí ó kọ́ wa bí a ṣe lè nífẹ̀ẹ́ lọ́nà tó nífẹ̀ẹ́? Nítorí pé tí a bá nífẹ̀ẹ́ lọ́nà tí Ọlọ́run nífẹ̀ẹ́, ìyẹn túmọ̀ sí pé a máa nífẹ̀ẹ́ nígbà tí kò tiẹ̀ sí nǹkan kan nínú ẹ̀ fún wa. Ẹ pẹ̀lẹ́ o gbogbo èèyàn. A máa nífẹ̀ẹ́ nígbà tí kò sí nǹkan kan tá a máa rí gbà nínú ẹ̀, nígbà tí gbogbo ẹ̀ kàn jẹ́ fífi fún ni. Mo dẹ̀ lè sọ fún yín nípa ìrírí, mo mọ̀ pé á mú àwọn èèyàn wá sọ́dọ̀ Kristi, á dẹ̀ mú nínú àwọn ọlọ́kàn líle kọ̀ọ̀kan tí ẹ lè rò wá sí ọ̀dọ̀ Kristi. Ó dá mi lójú pé tẹ́ ẹ bá ń wo ètò mi lórí móhùnmáwòrán dáadáa, ẹ ti máa gbọ́ ìtàn mi nípa bàbá mi. Wọ́n fipá bá mi lò pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ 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 ọdún léraléra. Ìyá mi sì mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n kàn jẹ́ ènìyàn oníbẹ̀rù kan ni tí wọn kò mọ ohun tí wọ́n máa ṣe pẹ̀lú bàbá mi, torí náà wọ́n kàn jẹ́ kó ṣẹlẹ̀ ni. Torí náà wọ́n fipá bá mi lò pọ̀, wọ́n dẹ̀ kọ̀ mí sílẹ̀. Nígbà tó yá, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, lẹ́yìn tí mo rò pé mo tiẹ̀ ti dáríjì wọ́n tán, Ọlọ́run fi sí mi lọ́kàn wípé Bí wọ́n ṣe ń dàgbà sí wípé mo nílò láti ra ilé tó dára fún wọn láti gbé, kí n dẹ̀ ṣètọ́jú wọn dáadáa títí dọjọ́ ikú wọn. Ẹ̀yìn nǹkan tó kẹ́yìn láyé yìí tí mo fẹ́ ṣe nìyẹn, nítorí ohun àkọ́kọ́ tí mo sọ fún Ọlọ́run ni pé kí ni wọ́n ṣe fún èmi gangan. Ó ní ẹ ṣe bí òun mí àbí bẹ́ẹ̀ kọ́. Torí náà kókó ọ̀rọ̀ mi ni pé Ọlọ́run fẹ́ ká ṣe rere sí àwọn ènìyàn tí wọn ò tí ì ṣe nǹkan kan fún àwa rí. Nítorí pé ọ̀nà tó dára jù láyé yìí nìyẹn tí ẹ lè fi ja ìjà ti ẹ̀mí kí ẹ dẹ̀ fi èṣù sí abẹ́ àtẹlẹsẹ̀ yín. Ìfẹ́ ní ọ̀nà tí a fi lè ja ìjà ẹ̀mí tó ga jù lọ. Tí ẹ bá rò wípé à ń ṣe nǹkan tó ní ọgbọ́n láti túbọ̀ máa bínú sí ẹnìkan àti láti gbìyànjú gbígbẹ̀san lára wọn, ohun tí ó burú jù pátápátá tí a lè ṣe fún ara wa nìyẹn ń fi májèlé sínú ayé wa. Tá a bá ṣe yẹn, gbogbo ẹ̀dẹ́ dúró lórí bára ṣe ń ṣe wá, ẹ ń ṣe mí, ó ń ṣe mí, ó ń ṣe mí, ó ń ṣe mí, ó ń ṣe mí. Mo lè sọ fún yín pé kò ṣe mí bí ẹni pé kí n ralé fún ìyá mi àti bàbá mi. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ralé pọ́kú lówó fún wọn, Ọlọ́run bá sọ wípé rárá, ilé tó dára ló máa rà fún wọn. Kò dẹ̀ kí n ṣe pé a ní àwọn owó kan síbì kan láti lọ fi ralé fáwọn èèyàn. Ó máa gba gbogbo nǹkan tí a ní ni o. Torí ẹ̀ ni mo ṣe rò pé dájúdájú Dave máa sọ pé rárá, ìyẹn máa jẹ́ ọ̀nà àbáyọ mi. Ó wò mí, ó dẹ̀ sọ pé tó bá ti mọ̀ pé Ọlọ́run ni ó jẹ́ ya gbọ́ràn, èmi dẹ̀ dàbí mi ò fẹ́ ṣe ìgbọ́ràn o. Ká má fa ọ̀rọ̀ gùn rárá. Ó gba ọdún 3 gbígbé wọn lọ sọ́dọ̀ àwọn dókítà. Rírí dájú pé a san gbogbo gbèsè wọn, rírí dájú pé a gé koríko wọn, rírí wípé ẹnìkan ra oúnjẹ sílé fún wọn, kó dẹ̀ gbé wọn lọ rí dókítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Níkẹyìn láàárọ̀ ọjọ́ ìsinmi kan, ìyá mi sọ pé bàbá rẹ ti ń sunkún láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, ó fẹ́ kó wá sílé, ó fẹ́ sọ nǹkan kan fún ẹ. Ní gbogbo àwọn ọdún yìí, bàbá mi ò tọrọ ìdáríjì lọ́wọ́ mi rí, wọn ò gba ẹ̀bí fún ohun tí wọ́n tiẹ̀ ṣe. Ní ọjọ́ tá a sì ń wí yìí, pẹ̀lú omijé wọ́n sọ wípé mo tọrọ àforíjì fún gbogbo nǹkan tí mo ṣe fún ẹ nígbà tó wà lọ́mọdé. Wọ́n béèrè bóyá mo máa gbàdúrà pẹ̀lú àwọn, wọ́n gba Kristi àárí wọn bọmi lẹ́yìn ọjọ́ 10. Mo dẹ̀ máa ń sábà sọ eléyìí. Mo rò pé ilé ni mò ń rà, ṣùgbọ́n ẹ̀mí gangan ni mò ń rà. Mi ò dẹ̀ sọ ìyẹn ní ọ̀nà tí kò dára, mọ̀ wípé Kristi san ẹ̀jẹ̀ rẹ̀ fún ìgbàlà wa. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká tiẹ̀ sọ báyìí. Ìkan nínú àwọn ìdí gangan táwọn èèyàn ṣe kí rìn nínú ìfẹ́ ní nítorí pé akitiyan ni ìfẹ́ jẹ́. Ó dẹ̀ tún máa ná yín. Báyìí ẹ jẹ́ kí eléyìí yé yín, ó máa ná yín ní nǹkan kan ṣáá ni. Tó bá jẹ́ ìfẹ́ òtítọ́, ó máa ná yín ní nǹkan kan ṣáá ni. Ó máa ná yín ní àkókò díẹ̀. Akitiyan díẹ̀ láti tiẹ̀ má bẹ̀rẹ̀ ìjà ní inú ilé yín. Á ná yín ní ìgbéraga díẹ̀. Ẹ máa ní láti ṣetán láti gbé ìgbéraga yín mì kẹ́ jẹ́ kí ẹlòmíràn rò pé àwọn ló jàre nígbà tí ó dá yín lójú pé ẹ̀yin lẹ jàre. Ṣùgbọ́n ẹ rò pé ó tó nǹkan tẹ́ máa bẹ̀rẹ̀ ìjà lé lórí nítorí ẹ mọ̀ pé Ọlọ́run ní ká máa wá àlàáfíà. Ìyẹn tún kọ́. Eléyìí máa dára sí bí àwọn àkókò wọ̀nyí ṣe ń lọ ni o. Kì í dẹ̀ ṣe pé ẹ máa di ẹni ìfẹ́ ò túmọ̀ sí pé kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn máa rẹ́ yín jẹ àti kẹ́ ẹ jẹ́ kí gbogbo èèyàn máa tì yín káàkiri, ṣùgbọ́n ohun tí ó túmọ̀ sí nìyí. Ẹ ní ìdojúkọ nígbà tí Ọlọ́run bá ní kẹ́ ẹ ní ìdojúkọ. Ẹ dẹ̀ máa dúró dè é nígbà tí ó bá ní kẹ́ ẹ dúró de òun. Mo dẹ̀ ti rí pé nígbà tí mo bá ṣe ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nígbà tí Ọlọ́run bá ní kí n dojúkọ, màá kàn ya kúkú tètè fi sílẹ̀ ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá sì fẹ́ dojúkọ sì rèé, ó máa sọ fún mi pé kí n fi sílẹ̀. Nígbà tí ẹnìkan bá ti pa wá lára, ìkan nínú ohun tó le jù ní ayé yìí ni láti dúró kí á sì jẹ́ kí Ọlọ́run mú ìdáláre wa wá. A fẹ́ gbé sórí fúnra wa àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹnikẹ́ni ti rí nǹkan gbà jáde nínú eléyìí? Báyìí ẹ wò ó, tí ẹ bá ń dúró fún ẹnìkejì láti ṣe ohun tó tọ̀nà. Mo ní ìkéde kan fún yín ní alẹ́ yìí. Ẹ̀yin ni ẹ̀ ń gbọ́ ìwàásù yìí o, nítorí náà ẹ̀yin ni ẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ o. Kì í dẹ̀ ṣe ìyẹn nìkan, tó bá jẹ́ pé ẹ̀yin ni onígbàgbọ́ ní ilé yín, nígbà náà ẹ̀yin ló yẹ kí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ lè retí kí àwọn ènìyàn tí wọn ò mọ ọ̀rọ̀ Ọlọ́run láti ṣe ohun tí ó tọ̀nà, wọn ò tiẹ̀ mọ nǹkan tí ohun tí ó tọ̀nà jẹ́ gan. Torí náà a ní láti ṣe é gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Mo sọ fún yín, àpẹẹrẹ tó dára jùlọ ni ọkọ mi jẹ́ sí mi ní ìbẹ̀rẹ̀ ìgbéyàwó wa. Ẹ̀dẹ̀ ń gbọ́ mi tí mò ń sọ gbogbo àwọn ìtàn tó ń panilẹ́rìn nípa Dave. Mo dẹ̀ sì ní àwọn tó tún panilẹ́rìn sí i lópin ọ̀sẹ̀ yìí. Dave ti ṣe àwọn nǹkan tuntun kan tí ẹ̀ ní gbàgbọ́ rárá. Àní ìyẹn sì ń gbóná fẹlifẹli ní òpin ọ̀sẹ̀ yìí. A ní ìtàn Dave tuntun kan. Àmín. Ṣùgbọ́n ṣé ẹ rí nǹkan náà ni wípé nígbà tèmi àti Dave ṣe ìgbéyàwó, ó jẹ́ onígbàgbọ́ tó jinlẹ̀ báyìí èmi Èmi náà gbàgbọ́ nínú Ọlọ́run, mo ti di àtúnbí nígbà tí mo jẹ́ ọmọ kékeré, ṣùgbọ́n mi ò mọ nǹkan kan. Ṣé ẹ dẹ̀ mọ̀? Kò ní í ṣe pẹ̀lú bí ẹ ṣe di àtúnbí tó tí ẹ ò bá mọ nǹkan kan nígbà náà ẹ ní hùwà bí ó ṣe yẹ kí ẹ hùwà. Ìdí nìyẹn tá a ṣe ní láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Déèfù ní tiẹ̀ jẹ́ ènìyàn Ọlọ́run tó gbó, tó lókun, ènìyàn Ọlọ́run ni. Àti pé ó jẹ́ ọkùnrin tó péye fún mi gidi nítorí mo nílò ẹni tí kò ní sọ fún mi nípa Kristi. Kì í ṣe tó máa sọ fún mi pé bẹ́ẹ̀ ni mo fẹ́ràn àwọn ọ̀rọ̀ yìí, mo nífẹ̀ẹ́ rẹ, ṣùgbọ́n tí mi ò ní mọ nǹkan tó jẹ́, mo nílò ẹnìkan tó máa fi hàn mí nǹkan tó jẹ́ gangan. Òun ò dẹ̀ yàtọ̀. Kò ní ṣe pẹ̀lú bí mo bá ṣe hùwà, mo fẹ́ kí eléyìí yé yín o. Kò ní ṣe pẹ̀lú bí mo ṣe hùwà, ìwà rẹ̀ ò yàtọ̀ rárá o. Tí ẹ bá fẹ́ fún àwọn aláìnígbàgbọ́ ní ìwúrí nínú ilé yín, ní ibi ìṣòwò yín, kò sí bí wọ́n ṣe lè hùwà, ẹ̀yin ẹ má yíwà padà. Nǹkan tí Jésù ṣe nìyẹn. Kò yí padà pẹ̀lú àwọn ipò tó bára rẹ̀. Kò sì ṣìwàwù bí àwọn tí wọ́n ń ṣìwàwù. Ó wà bákan náà ni. Ah, Jésù, mo kàn fẹ́ dàbí rẹ ni o. Mo fi gbogbo rẹ fún. Ẹ wo nǹkan tí mò ń sọ nìyẹn nípa ẹ̀sìn olójú ayé. Ẹ dẹ̀ má ṣì mí gbọ́ o, èmi náà ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ayé tèmi náà. Ó kàn dàbí pé a máa ń kó àwọn ìwà òde wọ̀nyí àti àwọn ọ̀rọ̀ onígbàgbọ́ kéékèèké wọ̀nyí. Mo nífẹ̀ẹ́ rẹ pẹ̀lú ìfẹ́ Olúwa. Kí ni ìyẹn jẹ́ gangan pàápàá? Bí mo ṣe sọ, ibo ni ìwọ wà nígbà tí mo nílò rẹ? Níbo lo wà nígbà tí ó yẹ kẹ́nìkan sọ̀rọ̀ síta nípa orúkọ mi? Níbo lo wà nígbà tí mo nílò kẹ́nìkan kan jókòó tì mí fún wákàtí kan torí ó ṣe mí bí ẹni pé ayé mi ti ń dàrú? Tó dẹ̀ máa wù mí pé kó o má wàásù fún mi. Màá kàn fẹ́ kó o wà níbẹ̀ pẹ̀lú mi ni. Mo pe ìwé yìí ní The Love Revolution, eléyìí tó ṣeé ṣe kó jẹ́ àṣìṣe torí mi ò rò pé ó yí àwọn ènìyàn. Ṣùgbọ́n mo fi ọ̀rọ̀ revolution sórí ẹ̀ nítorí pé ọ̀rọ̀ náà túmọ̀ sí kí nǹkan yí padà lójijì yàtọ̀ sí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Tí a bá dẹ̀ nílò kí nǹkan yí padà lójijì lọ́nà tó le pátápátá yàtọ̀ sí bí nǹkan ṣe ń lọ ní òde òní, mi ò mọ ẹni tó nílò rẹ̀. Ohun kan ṣoṣo tí mo dẹ̀ rò pé ó lè yí gbogbo ìkórìíra, ìkorò ọkàn, ìkà ṣíṣe, ìkórìíra ẹ̀ṣẹ̀, ìpalára, ìmọ̀tara ẹni nìkan àti ahun padà ní ìfẹ́ tó rinlẹ̀. Ó sì máa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ tí wọ́n ṣetán láti tan àtùpà wọn, kí wọ́n dẹ̀ jáde sínú ayé, kí wọ́n sì hùwà bíi Jésù. Kò ní wá nípa wíwàásù fún àwọn ènìyàn nígbà tí àwọn ò ṣe nǹkan kan. Ṣé ẹ mọ eré tí àwọn ọmọ máa ń ṣe nílé ìwé, eré fi hàn kó dẹ̀ sọ? Ṣé ẹ mọ̀ níbi tí wọ́n ti máa mú nǹkan kan tí wọ́n dẹ̀ máa fi hàn, tí wọ́n dẹ̀ sọ fún gbogbo èèyàn nípa rẹ̀? Ohun tí a ní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni ètò fi hàn kó dẹ̀ sọ. A dẹ̀ nílò láti fi hàn ká dẹ̀ tún sọ. Níwọ̀n ìgbà tí a bá ti ń fi ìfẹ́ Kristi hàn àwọn èèyàn, kò ní ṣòro nígbà náà láti sọ fún wọn nípa Jésù tí a fẹ́ràn. Àmín. Ah, mo fẹ́ràn láti wàásù ẹ̀kọ́ yìí torí ẹ ní láti faradà mí ní gbogbo òpin ọ̀sẹ̀ yìí ni. Ní Mátí orí 18 ẹsẹ̀ 36, wọ́n bi Jésù léèrè pé, òfin wo ni ó ṣe pàtàkì jùlọ nínú ìwé òfin? Òfin wo ló wúwo jù? Òfin wo ló dára jùlọ? Òfin tí ó wúwo jùlọ. Irú òfin wo ni ó tóbi jùlọ tí ó ṣe pàtàkì? Èwo ni ó jẹ́ olórí wọn? Àwọn òfin kan fúyẹ́, àwọn wo ni ó wúwo? Mo fẹ́ràn ìyẹn. Bẹ́ẹ̀ ni, fún wa ní ọ̀rọ̀ tó wúwo, arábìnrin. Jésù dá lóhùn pé fẹ́ Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú gbogbo ọkàn rẹ àti gbogbo ẹ̀mí rẹ àti ní gbogbo èrò rẹ àti ọgbọ́n orí rẹ. Ìtumọ̀ Bíbélì mìíràn sọ pé pẹ̀lú gbogbo okun rẹ. Eléyìí ni òfin tí ó ga jùlọ. Òun sì ni èkíní, èkejì sì fi ara jọ. Fẹ́ràn ọmọnìkejì rẹ bí o ti fẹ́ ara rẹ. Tí ẹ bá ní ogun kan tó ń jà yín, ẹ̀ ń gbé lábẹ́ ìdálẹ́bi ní gbogbo ìgbà. Ojú ń tì yín fún ẹni tí ẹ jẹ́. Ẹ ṣáà kàn dẹ̀ fẹ́ràn ara yín tí ẹ ní.
Nígbà náà, ẹ ní láti ti ìwàásù ìfẹ́ yìí sí ẹ̀gbẹ́ kan. Ẹ fi pamọ́, ẹ má sọnù o. Ẹ fi pamọ́ sí ẹ̀gbẹ́ kan níbí yìí. Lẹ́yìn náà kẹ́ lọ wá àwọn ẹ̀kọ́ tó dára kọ̀ọ̀kan. Mo ní díẹ̀, àwọn ẹlòmíràn náà ní díẹ̀. Nípa títẹ́wọ́ gba ara yín nítorí ohun tí Kristi ti ṣe fún yín. Kíkọ́ nípa ẹni tí ẹ jẹ́ nínú Kristi. Kẹ́ ẹ ní ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú ara yín. Ìbáṣepọ̀ tó dára pẹ̀lú Ọlọ́run. Báyìí ni ẹ ti ṣetán láti jáde kẹ́ ẹ lọ dojúkọ ayé pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Nǹkan tí ó ṣe pàtàkì jùlọ tí a lè ṣe ní gbogbo àgbáyé àti nǹkan tó mú ẹ̀rín ńlá wá sí ojú Ọlọ́run ní láti kọ́ bí a ṣe lè rìn nínú ìfẹ́ tòótọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ ìfẹ́ tòótọ́ kàn kí ṣe nípa ọ̀rọ̀ sísọ lásán, ṣùgbọ́n ìṣesí ni a ní láti kọ́ láti jáde nínú ìfẹ́. Ká dẹ̀ fi ọwọ́ tọ́ ayé àwọn ẹlòmíràn pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Ìpolongo tí ó tóbi jùlọ tí a lè gbé káàkiri fún Jésù nìyẹn, òun ni láti nífẹ̀ẹ́ àwọn ẹlòmíràn. Bíbélì sọ nínú orin Dáfídì orí 37 ẹsẹ̀ 4 pé kódà nígbà tí ẹ bá wà nínú àsìkò ìṣòro fúnra yín, nǹkan tẹ́ ní láti ṣe ni kẹ́ ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ ṣe rere. Ẹ gbẹ́kẹ̀lé Ọlọ́run, kẹ́ ẹ dẹ̀ fi ẹ̀rín sí ẹnu ẹlòmíràn. Ìṣẹ́gun yín yóò sì wọlé wá. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.